Tí a bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí, ní oṣù mélòó sẹ́yìn, ní ilẹ̀ Amẹ́ríkà, pàápàá jùlọ Mr Tarif ló dédé ń fi ẹ̀sùn kan àwọn mùsùlùmí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn Kìrìsìtẹ́nì yẹn lórílẹ̀‐èdè wa yìí. Nísìnyẹn wá jẹ́ ká wá wò ibo ni ọ̀rọ̀ náà gbẹ̀yìn sí báyìí, tó rà ń sọ fún yín gbà náà pé wọ́n fẹ́ dọ́gbọ́n wọlé sí wa lára ni nílẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ wá jà wá lólè ni. Àwọn Kírísítẹ́nì tó jẹ́ bigot, wọ́n bá kígbe, "Irọ́ o, irọ́ o, irọ́, àwọn ò gbà o, igbá àwo," oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n púpọ̀ nu yín, ó dàbí pé níbi ìrírí ohun tó ti ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ láwọn ìlú tó yí wa ká láyé, ẹ̀yin kọ́ ẹ̀kọ́ láti àwọn ibi ìrírí, torí tí wọ́n bá ti ń fi ẹ̀sùn kan ìlú kan, olè tán fẹ́ jà wọ́n ó ti dé nìyẹn, wọn ò ní pẹ́ ja olè mọ́ ń bẹ̀ nìyẹn. Tá bá ní ká wò, àwọn ọmọ ogun tó wá láti ilẹ̀ Amẹ́ríkà àtàwọn nǹkan ogun tí wọ́n kó wá tó wà nílẹ̀ Nàìjíríà, wọ́n ti ń kó kúrò níbi counter-terrorism, ibi tó ti láwọn ń bá àwọn terrorist, àwọn agbésùmọ̀mí, wọ́n ti ń kó kúrò ń bẹ̀ ń sìn. Ẹ mọṣẹ́ tó tún sáìn tó ń gbà ń sìn, wọ́n ní àwọn fẹ́ máa lọ ṣọ́ oil infrastructure wa, àwọn nǹkan epo wa, àwọn epo wa, ibi tá a ṣe sí pipe, gbogbo ẹ̀, òun làwọn fẹ́ máa lọ ṣọ́ ń sìn, àti maritime asset, gbogbo nǹkan orí omi, àwọn nǹkan tá a ní, tá a fi owó ribiribi ṣe tó wà ń bẹ̀. Ibi tí wọ́n lọ ń sìn nìyẹn. Wọn ò sọ̀rọ̀ agbésùmọ̀mí mọ́ báyìí. Tí ìwọ bá jẹ́ni tó ń gbọ́ ròyìn, tó ń follow news tẹ̀dẹ̀ current, ihun tí mò ń sọ yẹn, mọ̀ pé òótọ́ ni. Ṣẹ́rí, à ń pe àwọn kan ní Textron system. Ṣẹ́rí, òun ló bẹ̀rẹ̀ sí ní ló ń kó, ló ń supply ihun tá à ń pè ní Aerosonde MK 4.7 unmanned aerial system to Tantita Security Service. Ó ń supply ẹ̀, unmanned aerial system yẹn, ó ń kó fún àwọn kan tá à ń pè ní Tantita Security Service Nigeria Limited. Nàìjíríà ni wọ́n dálẹ̀ sí. Ó wá ń kó àwọn irinṣẹ́ kan tó jẹ́ unmanned aerial system, ìyẹn tá à ń pè ní Aerosonde MK 4.7 unmanned aerial system. Ó ń kó wọn wá fún Tantita Security Service Nigeria Limited láti fi fẹ́ẹ́ ihun tó ń pè ní surveillance, bó ṣe máa ṣọ́, àti intelligence, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ń kó irinṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ṣíṣọ́ nǹkan, wọ́n ń kó wá fún àwọn tá à ń pè ní Tantita Security Service Nigeria Limited. Ṣé wàá rí aerial system tá à ń sọ yìí? Wọ́n ní ó máa boost, ó máa jẹ́ kí Tantita ability, àwọn Tantita security system, àwọn Tantita security tó wà ní Nàìjíríà yẹn, ó máa jẹ́ kí wọ́n ní agbára láti máa ṣọ́ àbí máa wo ohun tó gbó ibi tí Nàìjíríà oil and gas infrastructure wà, particularly, pàápàá jùlọ ibi tí wọ́n ti ní ìpèníjà ní wọ́n ti ń jí epo wà nǹkan kan, ibẹ̀ ni wọ́n fẹ́ máa lọ ṣọ́. Àwọn òde ló ní gbogbo àwọn irinṣẹ́ tó ń kó fún àwọn Tantita yìí. Àwọn Amẹ́ríkà ló ń kó wá, àwọn náà ló ń kó àwọn ẹ̀ṣọ́ yìí wá. Tantita yìí gan, foreign firm tó ní tó jẹ́ security ní Nàìjíríà ni. Nísìn, ṣe rí epo tí Nàìjíríà ń kó jáde, tó ń jáde ní Nàìjíríà, tí à ń produce, ó ti ń pọ̀, ó ti ń pọ̀, torí pé production ohun tá à ń produce ní gbogbo ìgbà, ó tún ti ń ga sí. Kódà láti ọdún 2020 tó ti ń reduce, tó ń bọ́ sọ́wọ́ àwọn tó ń jẹ́po wà, ó ń pọ̀ sí. Wọ́n wá ní nítorí pé ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ń ṣọ́ pẹ̀lú ẹ̀rọ technology tí wọ́n fi ń ṣọ́ gbogbo ibi tó ti ń jí epo wà, ó ti pọ̀ sí. Amẹ́ríkà náà wá ń kó àwọn ọmọ ogun àti àwọn nǹkan ìjà wọn wá láti máa fi bá wa ṣọ́ kí a lè máa produce epo púpọ̀ sí i. Nísìnyí, ó gbóhun tó kó wá tó fẹ́ fi bá àwọn terrorist yẹn jà, wọ́n ti kó lọ sí àwọn ibi tí epo àtàwọn ọ̀pá epo wà àtàwọn orí omi, wọ́n ti kó lọ pé wọ́n fẹ́ máa bá wa ṣọ́. Ṣẹ́yìn náà ti wá ríbi tọ́rọ̀ ń lọ. À ń sọ ń gbà yẹn, ẹ̀yin Christian bigot, ah, mùsùlùmí ń pa wá. Ìran ẹ mélòó ni mùsùlùmí pa nílẹ̀ Yorùbá ń bì? Ìran ẹ mélòó ni mùsùlùmí pa nílẹ̀ Ìgbò? Ìran ẹ mélòó ni mùsùlùmí pa ní South South? Abá ní pé rọ́ ni wọ́n fẹ́ fi jà wá lólè ni wọ́n ti gba ibi tépo wá wà lọ́sìn, wọ́n làwọn fẹ́ máa ṣọ́. Ẹ̀yin ṣáà bẹ̀rẹ̀ sí ní bú mùsùlùmí ni, nítorí ẹ̀yin náà kórìíra mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní ẹ má tẹ̀lé àwọn ìlú òkèèrè yìí, wọn ò fẹ́ràn wa. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ ìyá ni wọ́n, Yorùbá ni wá. Àwọn tó ń ṣe Ifá náà, Yorùbá ni gbogbo wa. Àwọn abọ̀rìṣà tán fèèyàn bòṣà nìkan la fẹ́ bá ṣe, torí apààyàn ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ èèyàn tiwọn, àfẹn tó bá jẹ́ abọ̀rìṣà bíi tiwọn.
Àwọn là ń sá fún. Ìkan náà ni wọ́n. Ẹ má jẹ́ káwọn òyìnbó wá dàrin wa rú. Àmọ́ ìtorí ìkórìíra tán sọ fún ẹ pé àwọn mùsùlùmí ò dáa yẹn, tá a bá wá ń sọ̀rọ̀, ẹ lọ sí agbègbè àwọn Haúsá níbi tẹ́ pé àwọn àti Christian àti Muslim ni wọ́n ń para wọn lọ́hùn, ẹ máa fi jọ́ọ̀jì ọ̀dọ̀ wa. Ìjọ́ wo làwọn Yorùbá àti Christian la kira wa mọ́lẹ̀ là ń para wa ń bírí? Kì í ṣẹlẹ̀. A fẹ́ràn ra wa, èdè ra wa nílàkàyè. Yorùbá gbọ́n, ọ̀làjú ti wà ń bì. Àwọn ẹni fẹ́ jà á lólè ní a ní ká mú wá fún yín pé ọ̀rọ̀ tá à ń sọ ń gbà yẹn òun ló ṣe ń sìn. Ẹ ṣègùn, ẹ bá like, kẹ share, kẹ dẹ̀ follow. Ẹ má gbàgbé láti subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.